Ẹ kálẹ́ o, ẹ̀yin èèyàn wa. Ó dáa o, nípa ti ọ̀rọ̀ ti Trump yìí tí wọ́n fẹ́ pa láìpẹ́, wọ́n ọmọbìnrin tí ó dé ìgò dúdú yìí tí ọwọ́ yẹn ń nawọ́ sí. Ẹ mọ̀ ohun tí ó ṣẹlẹ̀ o, ẹ sá mọ̀ wò, ẹ mọ̀ wò, ẹ mọ̀ wò, ẹ mọ̀ wò. Ó ti mórí lọlẹ̀. Ẹ mọ̀ rí tí ó ṣe nísìnyí. Ẹ rí, ó sáré mú fóònù jáde níbi tí wọ́n ti fẹ́ pààyàn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Lórí ọ̀rọ̀ ọmọbìnrin òun náà lẹ ti rí àwòrán rẹ̀ yìí. Òun ó ń dìídì, ara rẹ̀ ò balẹ̀ gbà tí ó dàbí ẹni pé wọ́n fẹ́ ẹni tó fẹ́ yìnbọn yẹn, ó fẹ́ target Trump. Ó sáré fi káàdì kọ́kọ́ bojú lòun náà wá mórí lọlẹ̀ díẹ̀. N tí ó ṣe ń gbà tó máa mórí padà sókè, ó mú fóònù, ó bẹ̀rẹ̀ sí ní record. Gẹ́gẹ́ bí àwọn tó mọyún ìgbénú kara wọn, àwọn analyst tó ti ń sọ̀rọ̀ lórí ẹ̀ látàárọ̀, wọ́n sọ wípé ó ń jọ bí ẹni pé ó mọ̀ sí wípé ọ̀kan ibi tí wọ́n ti yìnbọn tí ọ̀tá ti wá, wọ́n ní ọ̀kan ọbẹ̀ náà ni ó ná fóònù ẹ̀ sí Amẹ́ríkà. Ẹ̀rí bó ṣe súnmọ́ Trump, Ọlọ́run ló mọ àwọn nǹkan tó ti fi sára ń bẹ̀ ń báyìí tí ẹni tí ò mọ̀ pé ikú ń bọ́mọ rìn, ọmọ òfúra. Orúkọ tó yẹ kó mọ̀ pé Trump rèé. Bẹ́ẹ̀ náà ni àwọn iléeṣẹ́ ààbò, wọ́n ní àwọn náà ṣe àwọn nǹkan kan tó mẹ́hẹ̀ẹ́ ẹnu wakọ́lẹ̀ ti gbọ́yùn, ṣùgbọ́n wọ́n ní bí ìṣẹ́jú péréte kí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ni wọ́n ní kámẹ́rà wọn, surveillance camera wọn, ni wọ́n ní ó ti rí ọmọ tó gbé iṣẹ́ yìí ṣe lórí ceiling lọ́hùn, lórí roof. Roof ni, kì í ṣe ceiling, sorry. Wọ́n ló ti rí, wọ́n ní wọ́n sì ṣe nǹkan kan sí i. Ẹ sì mọ̀ pé nínú ìròyìn náà, wọ́n sọ, wọ́n ní ọmọ ẹgbẹ́ kan náà ní gbogbo wọn àti ọmọ tó yìnbọn. Wọ́n ní ọmọ tó yìnbọn gan-an, wọ́n ló dáwó, wọ́n ní ó dá owó torí kò tí ì tó iye ọmọ ọdún tó yẹ kó dìbò. Wọ́n ní ó rọra dá owó péréte, bóyá $25 bí nǹkan kan náà ní owó pé àwọn náà support. Wọ́n ní àti bàbá rẹ̀ àtàwọn òbí rẹ̀, wọ́n ní ọmọ ẹgbẹ́ kan náà ní òun àtàwọn Trump, ẹgbẹ́ òṣèlú kan náà ní family ń ṣe. Wọ́n tẹ̀ wọ́n á sọ oríṣiríṣi wípé Ọlọ́run ló yọ, wípé ká ní ọmọ dúdú lórí ìsílẹ̀ wọn ní ariwo ìbá ti sọ, wọ́n ní wàhálà ìbá ti sọ. Bẹ́ẹ̀ náà ni lórí bí wọ́n ṣe ń lò mọ́ òfin tó de ìbọn lílò ní Amẹ́ríkà. Wọ́n tún ròyìn lórí ìyẹn náà wípé ọ̀gbẹ́ni Biden Amẹ́ríkà tó jẹ́ ọ̀rẹ́ mi, tó jẹ́ president wọn báyìí báyìí, wọ́n ní ó ti sọ̀rọ̀ títí títí ẹnu ẹ̀ fẹ́ẹ̀ bó wípé ẹ má jẹ́ káwọn ọmọ yìí lò bọ́n mọ́, káwọn ṣe control sórí ìbọn yìí, káwọn ṣàmójútó. Wọ́n ní rárá, wọ́n ní wọn gbà. Wọ́n ní ara àwọn tí ọ̀bàyéjẹ́ rẹ̀ náà rí. Wọ́n ní ìbọn náà náà wá fẹ́ fi ṣe ọṣẹ́ fún ọ̀gbẹ́ni Trump. Ẹ wo ọmọbìnrin nu o, wọ́n ti ń wá kiri báyìí, mo òun náà ó ti fẹsẹ̀ fẹ́. A mọ̀ mú ìròyìn wá fún yín bí bá ṣe ń lọ. Ṣùgbọ́n àwọn dúdú ara wa ń bẹ̀, wọ́n ní Biden làwọn fẹ́ o. Wọ́n ní kò sí ní tó lè ṣẹlẹ̀. Wọ́n ní Biden náà sì ti jáde, ó ti sọ̀rọ̀. Ó ní káwọn èèyàn kan yéé sọ òkú ọ̀rọ̀ sí Trump mọ́, wípé kò sí bàbá ń jàbí kákúkọ̀, wípé ọ̀rọ̀ òṣèlú ọ̀tọ̀, bó bá ti ń dọ̀rọ̀ pọ́n fẹ́ parẹ́ èèyàn, wípé kéèyàn sì jọ mójútó, kájọ fọwọ́sowọ́pọ̀ ní ń jẹ́ kọ́wọ́ ọmọ. Gbogbo fọ́nrán tó sì ń pín kiri wípé ààrẹ Tinubu, níbi tí Trump ti ń sọ pé òun dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu, irọ́ ni fọ́nrán yẹn. Wọ́n mímí kí ẹ ní o, AI ní o. Ẹ máa ṣe iṣẹ́ ìwádìí yín délẹ̀. Wọ́n mọ̀ pín fídíò sí yín, inú tí inú mọ̀ dùn. Kí ló kan Trump àti kíní? Ẹ máa rèé wò lórí irú ọ̀dọ̀ wa, ẹ wá wò, tàbí kẹ́ ẹ lọ Channels, kẹ́ ẹ lọ Arise. Bẹ́ẹ̀ bá fẹ́ máa mọ ìròyìn òdodo, ẹ máa rèé Google, tàbí kẹ́ ẹ máa lọ sí àwọn ilé ìròyìn bíi méjì sí mẹ́ta, kẹ́ ẹ wò bóyá àwọn náà gbé ní táwa náà ń gbé ń bì. Gbogbo pé wọ́n fi fọ́nrán kan Trump sọ pé òun dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu, irọ́ ni o. Ń tààrẹ Tinubu ṣe, òun làwọn ààrẹ orílẹ̀-èdè míì náà ṣe. Wọ́n ránṣẹ́ kínní, wọ́n sì bá wọn kẹ́dùn, wọ́n sì ní àwọn condemn ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Kò jù bá náà lọ. Ó máa ń jọ bí ẹni wípé ọkọ̀ ojú omi ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà ti gúnlẹ̀ sébùté ayọ̀ báyìí o, pẹ̀lú owó ọ̀yà òṣìṣẹ́ tó kéré jù tí wọ́n ń béèrè fún yẹn, ẹ̀tọ́ wọn lọ́wọ́ ìjọba Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu. Láti gbọ́ wípé ìròyìn ayọ̀ ló bá dé o, àti wípé wọ́n ti fẹnu kò síbì kan. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún pa lówe, wọn pa láṣàmọ̀ wípé àpò àpò là ń kọwó, wípé káwọn kọ́kọ́ gba ilé lọ́wọ́ ìjọba náà. Èlò wa náà fẹ́ gbà lọ́wọ́ ìjọba? Ẹ jẹ́ n kọ́kọ́ kí ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby fún ti ìròyìn ní àṣálẹ́. Ìròyìn lérèfé náà ni àkọ́kọ́ mú gbọ́. Agbo ìròyìn lérèfé la wà, òun la fi wọlé. Tẹ́ bá ń gbọ́ sáná wọlé, òun la fi sáná wọlé lónìí. 70,000 ni wọ́n fẹnu kò sí. 70,000 ni wọ́n ní ìjọba láwọn fẹ́ san. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ òṣìṣẹ́ wọn láwọn ti ṣetán láti gbà á lọ́wọ́ wọn o. Ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, nítorí wípé ìjọba Tinubu ṣe àwọn ìlérí kan fún wọn. Eléyìí ló fà á tí wọ́n fi gbà wọn fẹ́ gbà tẹ́lẹ̀ o. Ṣé ẹ rántí? Bẹ́ẹ̀ bá gbàgbé wípé ₦250,000 náà làwọn fẹ́ gbà, wípé àwọn náà fẹ́ gba ẹ̀tọ́ àwọn, pé eléyìí tí ìjọba jẹ àwọn máyé ti tó, wípé kọ́yé tẹ àwọn mẹ́rẹ̀, wípé àwọn náà fẹ́ gba Owó tó tọ́ sáwọn wípé tá a bá sì wo bí nǹkan ṣe ń lọ ń gbòòrò ayé, pàápàá jùlọ economy Nàìjíríà, wọ́n ní kó fáwọn lówó oṣù tí yóò ra báàgì rice kan. Yóò sì rò pé 70,000 ra báàgì rice kan ní ìsìn, ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́ wọn sá ti kọ́ sápò àpò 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 là ń kọ́wó, ó ti sẹnu rẹ̀ bá ń wò. Á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìkan ti yanjú. Wọ́n ní ìkọ̀kan là ń yọ̀sẹ̀lẹ̀ kù nínú gbogbo ìṣòro tó ń dojúkọ ìjọba Nàìjíríà àti ìjọba ààrẹ Tinubu. Ìkan ti yanjú ń bẹ̀ òní, ṣùgbọ́n ìlérí tí ìjọba wa ṣe fún wọn ni wípé lẹ́yìn ọdún mẹ́ta mẹ́ta, tí ò sì rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, torí mímọ́ gùn gbọ̀nàgbọ̀nà tẹ́lẹ̀ ni ó ń jọ bí ẹni pé bí ọdún márùn márùn àbí nǹkan ni wọ́n máa fi ṣe àtúngbéyẹ̀wò owó wọn, ṣùgbọ́n wọ́n ní ọdún 3 ni ó mọ̀ gbà nísìnyí o, pé lẹ́yìn ọdún mẹ́ta mẹ́ta ni àwọn ó tún mọ̀ revisit ẹ̀, làwọn ó mọ̀ fi kún ní àlékún mọ̀ bá owó wọn. Á bá ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà yọ o, ìrí ó kárí o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ sì fall sínú ẹgbẹ́ òṣìṣẹ́ náà, ẹ̀yin ìyálọ́jà, ó jẹ́rìí àwọn ìyálọ́jà Nàìjíríà, wọ́n ti rè mọ́ gbé abọ́ tán kó bí owó wọn. Èmi ò ti lọ mọ́, yóò ti rè mọ́ gbẹ́ kó bí owó ń dì. Èmi ò ti lè yóò ti rè mọ́ lérí pé ó dà bá ẹ mọ́ jẹ́ kó owó ọjà tún wọ́n o, ẹ mọ́ fi kún owó ọjà eléyìí tí ibi tó déhùn náà ti tó. Ẹ mọ́ torí wípé wọ́n gbé owó àwọn òṣìṣẹ́ sókè kẹ́rì fi kún owó ọjà o. Àhá, kí ló dé? Dẹ́ẹ̀dẹ́ mi ìyàwó ẹ̀yin ti gba àlékún owó tí yẹn ti gbà, ẹ ti fi lé ojoojúmọ́ lẹ̀ ń fi lówó ọjà. Abájọ tí ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀ tán ṣe ní káwọn tí ìyálọ́jà chapter ní ìpín ìlú àwọn gbọ́dọ̀ gbọ́ pé wọ́n fowó kún owó mọ́. Ṣùgbọ́n àwọn èèyàn ti ń bi Ọ̀ọ̀ni náà wípé kí ló wá dé? Ilé tẹ̀yìn náà kọ́ sákùrẹ́, gbogbo estate yín, ta ní ń bá yín regulate price? Ó dá lára ìròyìn lérè pé táwọn mú wá sí ojú ìwòran yín àti etí gbọ̀nyìn lónìí. Ó ní a ti gbọ́ wípé ní ìpínlẹ̀ Ọ̀ṣun o, 401, ìyẹn 401 alága ìbílẹ̀ tí wọ́n jẹ́ alábòjútó àti àwọn ìgbìmọ̀ wọn ló ti kọ̀wé fipò sílẹ̀ o nípínlẹ̀ Ọ̀ṣun. 401, ibo nìkan mọ́ lọ inú ẹ̀gàn ẹ̀rìnmọ́ roko àròkọ bọ́dúndé. Wọ́n ní èyí wáyé lẹ́yìn ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ tó ní ìjọba ìbílẹ̀ ni yóò mọ̀ gba owó tó tọ́ sí wọn láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ fúnra wọn báyìí. Èyí wáyé lẹ́yìn ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ tó ní ìjọba ìbílẹ̀ ni yóò máa gba owó tó tọ́ sí wọn fúnra wọn. Wọ́n ní ojú àwo làwọn fi gbọ́bẹ̀ wo wípé ọwọ́ ara wọn ni wọ́n fi kọ̀ méje. Wọ́n ní àwọn alága 79 pẹ̀lú àwọn ọmọ alábòjútó tó lé ní 300 ó lé díẹ̀ ni wọ́n ti kọ̀wé fipò sílẹ̀ lọ́sùn báyìí o. Bẹ́ẹ̀ náà la gbọ́ pé ìjọba ìbílẹ̀ 30 ló wà nípínlẹ̀ Ọ̀ṣun ò, tíjọba ìbílẹ̀ onídàgbàsókè 32, ẹlẹ́kùnjẹkùn mẹ́fà àti ọ́fíìsì alákòóso kan. Gbogbo wọn náà ti ẹ̀ ń dá LCDA lẹ̀. Gómìnà Adémọ́lá Adélékè ló yan ikọ̀ alága àti alábòjútó gbẹ̀yìn lóṣù kẹjọ ọdún 2023. Ó fi oṣù 6 kún àkókò tí wọ́n yóò lò lọ́fíìsì lóṣù kejì ọdún 2024. Ẹgbẹ́ òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ALGON ṣàlàyé ìdí táwọn alága fi kọ̀wé fipò sílẹ̀. Mọ̀ pélé náà lẹ́mọ̀ dórí pé kí ló fà á tá ń lé wọn lẹ́nu iṣẹ́? Wọ́n lé wọn o. Alága ẹgbẹ́ òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ALGON tí ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀ṣun, Sarafadeen Awótúndé, ṣàlàyé fún ilé ìròyìn wípé àwọn alága àtàwọn òṣìṣẹ́ yòókù kọ̀wé fipò sílẹ̀ lẹ́yìn tí ilé ẹjọ́ gíga tó ga jùlọ ní Nàìjíríà dájọ́ pé wíwà lọ́fíìsì àwọn lòdì sófin. Ọ̀gbẹ́ni Awótúndé tó jẹ́ alága alámòjútó ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn Central tẹ́lẹ̀ ṣàlàyé pé ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà kò dá àwọn alábòjútó alága mọ̀ o gẹ́gẹ́ bí ojúlówó ìjọba ìbílẹ̀. Wọn ní àwọn fìdí àwọn caretaker. Wọ́n ní ní báyìí a ní láti ṣe ètò ìdìbò báyìí. Ohun tí ilé ẹjọ́ tó ga jùlọ sọ ní àwa tẹ̀lé. Àwọn caretaker náà kó bẹ̀ tẹ̀lé wọ́n ti wá pọ̀ ju àtàwọn ìgbìmọ̀ ni wọ́n ní wọ́n ti fi orí ipò lẹ́ẹ̀kan ti kọ̀wé fipò lẹ́bàá. Bóyá àwọn náà ni wọ́n tún wá ní orí ọ̀fẹ́ láti gbégbá ìdìbò àti ìmọ̀ o. Tó bá ń yà yín lẹ́nu pé 401 people ló fi lọ́kọ̀wé fi iṣẹ́ lẹ̀ lọ́jọ́ kan náà ní Ọ̀ṣun, ẹ mọ́jọ yà yín lẹ́nu. Làbárí rẹ̀, àbálọ àbábọ̀ rẹ̀ láti fún yín jẹ yẹn, láti fún yín gbọ́ yẹn. Mo máa tún kí káàbọ̀ sínú ìròyìn ti àṣálẹ̀ yìí o. Ìpàdé ọlọ́mọlé wa ní òní ọjọ́ 18 nínú oṣù keje ọdún 2024. Mo kí ń tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí ń tológun tológun. Àwọn àkórí ìròyìn tí àyà kólẹ̀ sórí tábìlì mi ni wọ́n mọ̀ mú wá fún yín ní kọ̀ọ̀kan èjèèjì. Sẹ́ tí wà nǹkan fìdílé bó o níṣẹ́ látàárọ̀, ẹ̀jẹ̀ ń kí iná ó dáa. Mo mọ̀ pé láyọ̀ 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 ńlé láyọ̀ lẹ́wà yóò sì dáa fún yín. Ẹ bẹ́ẹ̀ náà sì ni afẹ́forúkọ Ọlọ́run bẹ̀rẹ̀ báyìí o. Ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọlọ́gbọ̀gbọ̀rọ̀ tí yọmọ ẹ̀ lọ́fìn, Ọlọ́run ti ń bá wa ṣe tí yóò gbà ká lulẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Àwọn ìròyìn kàyéfì, ìròyìn wọ̀ ní pọ̀ lálẹ́ yìí o, nítorí wípé àwọn ìròyìn tí àyà kólẹ̀ lónìí, Ata tó yọ̀ ọdún bẹ́ẹ̀ náà ni a lo àsìkò díẹ̀ lórí rẹ̀. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé a yànnà náà. Ẹ jẹ́ mọ́ fún ní àwọn àkórí ìròyìn kọ̀ọ̀kan èjèèjì báyìí. Ẹ bá wọ ẹjọ́, ẹ bá ń tẹ ṣíà, ẹ bá ń tẹ kó kálí kó ká oko kó rìn kó lọ fáà. Báwọn yẹn ṣe mọ́ sọ pé ó ti lọ fáà, ó ti lọ fáà fáà. Ẹ mọ́ bínú, ẹ jẹ́ ń fàjà sá díẹ̀ sí i. Ó dá àwọn àkọ́kọ́ nú ẹ̀ta kọ̀ mú gbọ́. Òun gangan ní ìròyìn tó milẹ̀ tìtìtì jù, òun ló làmìlà kájù nínú àwọn ìròyìn òní. Ó ní tí Ọní of Ifẹ̀, àwọn ọ̀rọ̀ kan tí ń jà rìnrìn lórí ọ̀rọ̀ ní tán ní Ọ̀ní lu jìbìtì. Bó lẹ́sìn sọ pé ọba aládé lu jìbìtì. Òun wá la gbọ́ wípé ládùúrú ẹ̀sùn tí wọ́n fi kan Ọ̀ní yìí ó, bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe ilé ẹjọ́ náà ti fi ẹ̀sùn kan Ọ̀ní. Ọ̀ní ti sọ̀rọ̀ o, wọ́n ti gbóhùn sókè wípé báyìí kàṣá báyìí káwòdì, pé ẹ mọ́ gbọ́ ẹjọ́ ẹnìkan dájọ́ o, torí Yorùbá náà ló ní ẹ ń bá gbẹ́jọ́ ẹnìkan dájọ́, àgbà òsìkà ní o. Nídìí èyí, a mọ̀ mú gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé, ó ní tí àwọn akẹ́kọ̀ọ́ Nàìjíríà tí a ti gbọ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí í gba owó yíyá, ìyẹn ìyàwó tí ìjọba fẹ́ fún wọn láti ọ̀sẹ̀ tó ń bọ̀. Àjọ NELFUND tó ń rí sí ló sọ bẹ́ẹ̀. Gbogbo bí wọ́n wá ṣe gbà á, ìlànà rẹ̀ tán fi lélẹ̀, gbogbo ẹ̀ náà láàmú wá fún yín nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni lára àkórí ìròyìn táwọn mẹ́nubà lónìí, ó ní tí ààrẹ Tinubu tá a gbọ́ wípé World Bank wọ́n ti fi òté lé, wọ́n sì ti fọwọ́ sí wípé àwọn ó yá ààrẹ Tinubu lówó. Èló ní ààrẹ Tinubu tún fẹ́ yá? Mílíọ̀nù mílíọ̀nù bíi fígọ̀ bíi mélòó mo mọ̀ ń wò yìí? Ah, ó dá o. Yàábù yín gbọ́ àti ìdí tí wọ́n ṣe fẹ́ yá owó yìí. Iṣẹ́ ìjọba nìkan ló fẹ́ yáwó. Àkórí ìròyìn míì tá a tún mọ̀ mú gbọ́, ó ní tí àwọn ilé tiẹ̀ ti yá tiwọn, NNPC, wọ́n fẹ́ yá owó. Èló náà fẹ́ yá? 2 billion. Wọ́n tún yá ju ti ìjọba lọ. Náírà kílẹ̀ fi sí $2 billion. Tẹ́ ẹ bá gbọ́ iye tí World Bank yá ìjọba Nàìjíríà, ẹ lè yọ mẹ́ta àbí mẹ́rin rẹ̀ nínú iye tí NNPC rè yá. Kí náà ń yáwó sí? Gbogbo ẹ̀ náà láwọn ń gbọ́ lónìí. Bẹ́ẹ̀ náà ni àkórí ìròyìn tá a tún mọ́ mú gbọ́, ó ní tí ìròyìn kan tó ń wá láti àkàtà kì í ṣe bàbá wa, olórí ìgbà kan Nàìjíríà, ààrẹ àná, ìyẹn Buhari, láti gbọ́ wípé odidi 600,000 ọmọ Nàìjíríà, 600,000 kò mọ níye ni wọ́n sọ wípé wọ́n rè ṣe àtìpó tí wọ́n ń wá refugee, tí wọ́n rè ṣe asylum ní ìlú òyìnbó lábẹ́ ìjọba Buhari. Wọ́n ga o, àwọn èèyàn ti sá lọ ń dòrò, àwọn èèyàn ti sá lọ Nàìjíríà tó o, tá ń wá ṣẹ́kù ń bẹ́ẹ̀, jápa ló ń jẹ́ bẹ́ẹ̀. Lára àwọn àkórí ìròyìn tá a tún mọ́ mú wá fún yín, eléyìí breaking news ni o. Wọ́n ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré, ìyẹn House of Rep, wọ́n ní wọ́n ti ṣetán láti yááfì ìdajì salary wọn, owó oṣù wọn, láti fi ṣe kí ni o? Wọ́n ní láti fi ja ìjà agbára kúrò lọ́wọ́ ebi. Wọ́n fẹ́ help àwọn ọmọ Nàìjíríà, wọ́n fẹ́ ṣèrànlọ́wọ́ fún àwọn ọmọ Nàìjíríà wípé àwa náà fún yín ní salary yín. Oṣù mélòó náà wá fẹ́ fún yín o? Àásọ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin. Wọn ń jọ wípé ayédáadé Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré, àwọn náà fẹ́ dájọ́, wọ́n fẹ́ dájọ́ sínú àpò òṣùwọ̀n kó mọ̀ ẹ̀kọ́ owó àbò náà fi ṣàbù lálejò, torí ọjọ́ tó ti ń pín owó fáwọn èèyàn àgbọ̀rí. Ṣùgbọ́n mi rò wípé ìròyìn ayọ̀ lélẹ́yìí ó gbẹ̀yìn ọmọ Nàìjíríà. Gbogbo ẹ̀yin tí ẹ bá tiẹ̀ ní àwọn House of Rep nínú ẹbí yín, ẹ rèé mọ́ dúró de salary wọn níparí oṣù. Ọ̀nà tán wàá gbà ṣe, gbogbo bí wọ́n bá ṣe ṣe àjẹkẹ́ gbọ́ nínú ìròyìn lónìí. Lára àkórí ìròyìn tá a tún mọ́ mú wá fún yín, ó ní tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá o, ẹni tí wọ́n lé kúrò ní tán yàgà mọ́ ń dì í ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà gẹ́gẹ́ bí chief whip, ìyẹn Ndume, tán sọ wípé ó ń sọ̀rọ̀ lòdì sí ààrẹ Tinubu, wípé ó sì jẹ́ ọmọ ẹgbẹ́ APC, tí wọ́n sọ wípé kán yọ lóyè ẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé ó sì wà nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin, wọ́n kàn yọ lóyè gẹ́gẹ́ bí chief whip ní o. Wọ́n ní òun náà ló ti sọ̀rọ̀ sókè tó ti dá padà àwọ̀ bàbá Ìjẹ̀bú fún Akpabio wípé ìwọ náà wà nínú àwọn tó ní kọ́mọ yọmí, òun ka lẹ́tà, ó tún ń ṣàwàdà wípé yẹ̀yẹ́ ẹ̀dí rẹ, ìgbẹ́ǹdì rẹ, pé bóun bá dá ọ̀rọ̀ rẹ lẹ̀ ẹ̀. Kí wá ní Ndume sọ sí Akpabio? Gbogbo ẹ̀ náà láàmú wá fún yín nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni àkórí ìròyìn míì tá a mọ̀ mẹ́nu báwo ni ti ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ṣe mọ̀ pé abùnrin gbọ́ lánàá wípé wọ́n wọnú fóònù bàbá, wọ́n fẹ́ kó owó ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n bá fi fóònù gómìnà yín, wọ́n bá fi wọ́ owó lákàtì ìjọba yín, ẹ̀ẹ́kẹ́ yàrùn bí ológbò ẹ̀ là sọ fún yín. Ó dá o, àwọn ọmọ yín tí ń ṣe yàwó yàwó. Ṣùgbọ́n láìpẹ́ yìí náà ni wọ́n tún fi ẹ̀sùn kan gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, yẹn Oyètọ́lá, wípé a odidi 700 million ló fi ṣe títì ẹyọ kan lẹ́ẹ̀mẹ́ta. Àmọ̀ wá ṣe nǹkan báyìí o.
Lẹ́ẹ̀mẹ́ta lẹ́gbẹ́ contract jáde, tó sì jẹ́ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àbálọ àbábọ̀ rẹ̀, títí ẹ̀yọ kan náà lẹ́sẹ̀ odidi ₦700 million. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Má pa mí nà, Oyètọ́lá, má pa mí nà. Oh my God! Ó dáa, ìròyìn náà ní o, ẹ mọ́ bínú o. Wọ́n kàn sáà ń fi àwọn ọmọ Nàìjíríà pa, wọ́n fi yín pa sáyó, wọ́n kàn kó jẹ bó ṣe wọ́n, wọ́n tún kóra wọn síta bí ọmọ ẹjọ́ mẹ́jọ. Àǹbẹ́ Adélékè oníjó òun náà ti wá fọhùn sókè padà pé ah, 700 million odidi sẹ́wọ̀n á sọ̀rọ̀ sókè o. Gbogbo nǹkan sọ ààbò yín gbọ́ nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni lára ìròyìn sánáwọlé yẹn, flashlight tí a máa mú wá fún yín lónìí. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti ń bí pé kí tún ní ìròyìn sánáwọlé. Ó sánáwọlé náà ni flashlight ní àwọn ìròyìn flash news ní ẹ̀hún náà láàmú wá fún yín ni. A ti gbọ́ wípé Ọba Rilwan Akíolú, ọba ìlú Èkó, wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ Èkó lápapọ̀ àti àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ní ẹ jẹ́ ká ní sùúrù fún Tinubu. Gbogbo ohun tí yóò dá ló nílò sùúrù, ó sì nílò àdúrà. Ó dáa o, ẹ̀ tí gbàdúrà tó ní Nàìjíríà. Ọba ló sọ bẹ́ẹ̀ o. Àníká jíṣẹ́ ọba fún yín ni o. Ó dáa. Bẹ́ẹ̀ náà ni lára ìròyìn sánáwọlé tá a mọ̀ mú wá òní tí ọmọkùnrin ọmọ Nàìjíríà kan o, ẹni ọdún 24, wọ́n ní Òsídè Olúwọlé, tó ti gba àmì ẹ̀yẹ Guinness World Record fún gbígbá soccer video game fún ọjọ́ 3 gbáko. Oríṣiríṣi lásàmọ́ gbọ́ nínú world record yìí o. Wọ́n eré ọwọ́ wò lẹ́yìn lè ṣe fún ọ̀pọ̀ ọjọ́ tí kò sì ní sú yín? Ẹ̀kẹ́yìn náà rí gba Guinness World Record. Ó dáa o. Èmi tèmi, mo lè ka owó, iye tí n bá kà náà ni ó jẹ́ tèmi. Ẹ rí i pé wọ́n kà fún ọ̀sẹ̀ kan láì sinmi, bílíọ̀nù bílíọ̀nù tí mo kà. Bẹ́ẹ̀ náà ni lára ìròyìn sánáwọlé fún ti àṣálẹ́ yìí, òun láti gbọ́ wípé àjọ JAMB ẹ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ni wọ́n ti pohùn dà báyìí, tí wọ́n ti sọ wípé àwọn ti káwọ́ sókè lórí iye ọmọ ọdún tí ó mọ̀ ṣe JAMB. Wọn ti wá gbé gbèdéke lé báyìí o. Wọ́n sọ wípé tí ó gbogbo ọmọ tí ò bá tí ì tó ọmọ ọdún 18, ìyẹn 18 years, tí ò tí ì bàlágà, wọ́n ní kó gbọ́dọ̀ ṣe ìdánwò JAMB, pé kí ni irú ọmọ náà fẹ́ rè ṣe níléèwé gíga, wípé minorities ni, kó jókòó lé, kó mọ̀ gbafẹ́ lábẹ́ ìyá rẹ̀ lé. Gbogbo àwọn ìròyìn sánáwọlé tá a ní fún yín lónìí lélẹ́yìí. Ìròyìn tá a fi ṣe ámì sí àwọn àkórí ìròyìn lónìí, ó mọ̀ ń jọ bí eré, kì í ṣeré o, ó ń jọ bí àwàdà, kì í ṣàwàdà o. Ẹ rántí wípé wọ́n propose èròǹgbà wípé term kan ni àwọn ààrẹ wọn ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, yóò sì jẹ́ ọdún 6 gbáko, straight forward. Ó lò lẹ́ẹ̀kan ni, kì í ṣe pé òun padà bọ̀, á tún wá máa ná owó ìbò míì fún ààrẹ lẹ́yìn ọdún 4, wípé straight forward. Bóyá bẹ́ẹ̀ ààrẹ Tinubu náà ti wá bẹ̀rẹ̀ àti ìmọ̀, ṣùgbọ́n wọ́n ní bill rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ bill rẹ̀ nílé ìgbìmọ̀ asòfin kékeré. Wọ́n ní ó sì ti pass first reading. Ẹ̀mọ̀ tó mọ̀ wọ́n bá ti pass first reading. Gbogbo atótónu rẹ̀ náà láàmú wá fún yín nínú ìròyìn lónìí. Ó dà yábẹ́lẹ̀ òbéèrè o, ẹja wọnú agbami ìròyìn lọ báyìí kí n mọ̀ fún yín jẹ nǹkan èjè èjìṣẹ́ ti ṣe tán, kẹ́ ẹ mọ̀ fomi lò. Ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ jókòó bí ọba nínú àkàtà yín, kẹ́ ẹ wá wá nǹkan olómi tútù tàbí ẹlẹ́rìndòdò, kẹ́ ẹ mọ̀ fi tì sọ́hùn. Ẹ mọ̀ lo straw, ẹ mọ̀ fi kọ́ọ̀bù mú ni, tàbí kẹ́ ẹ gbé sẹ́nu bẹ́ẹ̀, kẹ́ ẹ mọ̀ mú ẹ yọ̀ ọ̀dà fún yín. Àjọ jèrè táfèrè jẹ̀kọ́ ni o láti Ọlọ́run Èdùmàrè. Yóò bá ní san, yóò bá ní san dáwà wà fún un lógo wa nù. Ó dá o lẹ́nìí ẹ eléyìí tá a kọ mẹ́nu bàṣẹ́ ti bá ń pín, ẹ bá ń pín o, kó kalẹ̀ kó ká òkú. Ẹjọ́, ẹ mọ́ bínú sí mi pé n ò bẹ̀yìn, ẹ n ò ráwọ́ ẹ̀bẹ̀ sí ẹjọ́. Ẹ bá ń pín kó kalẹ̀ kó ká oko, mo bẹ̀yìn, yóò sì dáa fún yín. Ọlọ́run ó pinre ayọ̀ ńlá tó tóbi, yóò pín kan ẹ̀yìn náà. Ó dáa, ní báyìí ìròyìn tá a kọ mẹ́nubà, gbáǹkọ́gbì ìròyìn, àgbà ròyìn ní ọ̀rẹ́ bá ń gbọ́ àgbà ròyìn. Àyà gan ló sọ fún mi pé ọ̀gá mi, eléyìí ní kẹ́ ẹ kọ́kọ́ kà tá a ní ọ̀fífẹ́ ẹ níbi tí wọ́n ti fi ẹ̀sùn kan Ọ̀ọ̀ni wípé ń jà rìnrìn òun ló já ń sí lèmi náà wà ní oní wọn mẹ́nubà. Ọ̀ọ̀ni sọ̀rọ̀ lórí ẹ̀sùn jìbìtì tí wọ́n fi kàn yẹn, 180,000 tó obìnrin kan fi kàn án, wípé ó sì tún kọ̀ láti fẹ́ òun. Ó ga o. Ẹ wọ́n ní ọba Ilé-Ifẹ̀ ń wẹ̀ lódò, gbogbo ọmọge yọwọ́ ọ̀sẹ́ o, gbogbo ìyàwó wa lẹ́sìn gbà tán ọba. Ó dáa, inú nǹkan la wá bá ẹ̀sùn tó fi kàn yín làwa ò fẹ́. Gbogbo àwọn ọmọ ọ̀fẹ́ ló ti kàn sí wípé ọ̀gbẹ́ni Bobby báwa túṣu désàlẹ̀ kòkó ní ọ̀rọ̀ yìí, ò mọ̀jẹ̀ kan ba orúkọ ọba jẹ́ wa, àti wípé gbogbo bó bá ṣẹlẹ̀ ní bó bá ṣe ṣẹlẹ̀ ní kó jẹ́ ká mọ̀. Ṣùgbọ́n àyà dé Ilé Ifẹ̀, ó dé Ọ̀rànmíyàn, ó gbà ẹ̀ jáde sí Mọ̀rẹ̀, láti Mọ̀rẹ̀ ló bá kàn sí ẹnu wá ẹ̀, ló bá rè fìdí gúnlẹ̀ ní iwájú ilé ọba gangan. Ààfin ọba Ifẹ̀ ní àyà wà tó ti ń tẹlifóònù mi, tí ń bá ọba sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ń tá àyà wá Ń gbé sí mi létí ni wípé ó ní Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, wọ́n ti sọ pé kábíyèsí ò mọ kankan, wọn ò mọ ohunkóhun nípa ìròyìn kan tó ti lu sórí ẹ̀rọ ayélujára báyìí pé Ọọ̀ni lu arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọládòyìn Fágbulé. Ọmọọ̀fẹ́ náà ni mo mọ orúkọ ọ̀hún, Fágbulé, Fágbulé, Fágbulé. Ah, ó ring bell, ó ring alarm. Wọ́n ní wọ́n lù wọ́n jìbìtì $180,000. Ah, ẹ bá ń ṣẹ́ sówó Nàìjíríà torí news Nàìjíríà là ń sọ lọ́wọ́. Ọ̀túnba Moses Ọláfárẹ́ tó jẹ́ adarí ètò ìròyìn ní ààfin Ọ̀ọ̀ni ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́rùú. Gbajúmọ̀ orí ìtàkùn ayélujára X kan tí ojú òpó rẹ̀ ń jẹ́ 99% oppressed, ah, ẹ mọ̀mọ́ oppress àwọn èèyàn o, ló sọ pé Ọ̀ọ̀ni lu arábìnrin kan ní jìbìtì lórí ìdókòwò dúkìá àti ìlérí láti fẹ́ níyàwó. Ó dáa o, báwo ni ọ̀rọ̀ náà ṣe wá rí gan-an o? Wọ́n ní ẹni tí ó fi ẹ̀sùn kan Ọ̀ọ̀ni sọ lórí ìtàkùn rẹ̀ pé nílùú arábìnrin kan Fágbulé tó jẹ́ dókítà tó ti ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà fún bí ọdún 16 ní jìbìtì 180,000 lórí ìdókòwò dúkìá àti ìlérí láti fi ṣe aya. Mo rò pé obìnrin ọ̀hún tí wọ́n ní ó wá láti Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun, ni a gbọ́ pé ó ń gbèrò láti dá iléeṣẹ́ ìwòsàn sílẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ orírun rẹ̀ tó ti pẹ́, ó ti pẹ́ lu èbó gan. Ó wá fẹ́ rántí ilé, ó fẹ́ give back to the society, ló ní kó ń kó èrè wálé. Ó ti kẹ́rù, ó ti kẹ́rù, ó sì ní kó ń kó wọn wálé, kó ń wá dálé sẹ́lẹ̀. Mo rò pé ìtẹ̀ wà l'abroad ẹ̀ ń kọ́ mọ́. Wọ́n ní ilé ìwòsàn tó fẹ́ dálẹ̀, ó wà fún àwọn obìnrin, ó fẹ́ máa pèsè ìwòsàn ọ̀fẹ́ fáwọn obìnrin àtàwọn ọmọdé nílùú Ilé Ifẹ̀ kó tó wá padà dá ilé ìwòsàn ńlá sílẹ̀. Wọ́n ní eléyìí ló kọ́kọ́ fẹ́ mú ṣe. Wọ́n ní lẹ́yìn ìwádìí rẹ̀ nípa bí ó ṣe lè ṣe àgbékalẹ̀ ètò yìí, ọmọ pé èèyàn bá fẹ́ dálé sẹ́lẹ̀, yóò kọ́kọ́ rìn síwájú, yóò rìn sẹ́yìn, yóò béèrè ìbéèrè, yóò ṣe nǹkan pè ní market survey, market research. Wọ́n lélẹ̀ ló ń ṣe lọ́wọ́ téèyàn kan tó fi introduce ẹ̀ sí kábíyèsí pé à kábíyèsí gangan ni ó mójú kínní gan, wípé à ẹ kàn sí kábíyèsí, kábíyèsí ó bá yín mójútó. Wọ́n ní ìròyìn náà sọ pé kábíyèsí náà ní gbólóhùn pẹ̀lú rẹ̀ wípé òun ṣetán láti ṣe ìrànwọ́ fún un lórí ohun tó fẹ́ ṣe nílùú Ilé Ifẹ̀. Nígbò jẹ́ pọ́mọ Ilé Ifẹ̀ náà ni, kò sì gbàgbé orísun rẹ̀. Wọ́n ní odò tí ó bá gbàgbé orísun rẹ̀ ní mọ́ gbẹ. Kódà wọ́n ní kábíyèsí gbà á nímọ̀ràn pé kódà ilé ìwòsàn náà sílẹ̀ lópòpónà ìlú Ìbàdàn sí Èkó, nítorí èèyàn òpópónà márosẹ̀ ní Ìbàdàn sí Èkó, nítorí ibẹ̀ ní ìjàmbá ọkọ̀ tó ti máa ń ṣẹlẹ̀ jù. Wọ́n ní kò ní nídìí pé àwọn èèyàn rush, àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ náà rush, kò jẹ́ pé kán tó rush dé nearest ìlú tí ìjàmbá bá ti ṣẹlẹ̀, wọ́n ti mọ́ gbẹ̀mí mi, wípé eléyìí yóò fún wọn ní ìrànwọ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ní ọba tún sọ wípé ó tún lè ṣe ibì kan tó jẹ́ wípé wọ́n ti máa gbé nǹkan pè ní helicopter, tó yẹ pé ibi tí ìjàmbá bá ti ṣẹlẹ̀ tó bá jìnnà sí ilé ìwòsàn rẹ̀, wọ́n fi helicopter sáré gbé ẹni tó wọ́n ń bò jẹ́ pé ìlú èbó ní ti ń bọ̀, dọ́là ní sì ń kó bọ̀, pé yóò lè ṣe. Wọ́n ní báyìí ni arábìnrin yìí bẹ̀rẹ̀ sí fi owó ránṣẹ́ sí Ọ̀ọ̀ni o, pẹ̀lú ìgbàgbọ́ wípé kábíyèsí ti ń bá iṣẹ́ lọ lórí ọ̀rọ̀ tí wọ́n jọ sọ yẹn. Wọ́n fi ẹ̀sùn kàn ní wọ́n ní ṣe oríṣiríṣi ayédèrú ìwé dúkìá tó fi mọ́ rìsíìtì láti lè máa rí owó gbà lọ́wọ́ obìnrin yìí. Wọ́n sì ní kì í sì ṣe directly directly lówó ń wọnú àkáǹtì wọn. Wọ́n ní àwọn alábàáṣiṣẹ́ wọn kan ní àkáǹtì tán lò, ṣùgbọ́n tó bá ti rówó, táláàmù bá ti wọbẹ̀ gbàmù, táláàmù dún bẹ̀, wọ́n ní wọ́n máa ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí obìnrin wípé àwọn mọ̀ ríye báyìí, àwọn ríye báyìí, wípé wọ́n ní ẹ̀rí bọ́sẹ̀jọ́ ń sọ̀rọ̀ wọ́n ló wà nílẹ̀ bámu. Obìnrin yìí kò tí ì yọjú sí Nàìjíríà pẹ̀lú bí ó ṣe ń fi owó ránṣẹ́ o. Ìkọ̀sá ń dáwó sílé, ń fowó ránṣẹ́ sí kábíyèsí torí ó ti nígbàgbọ́ nú kábíyèsí. Ìwé kan tí wọ́n ní Fagbulé sọ pé Ọ̀ọ̀ni kọ láti ṣèlérí fún un pé òun ṣetán láti fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó náà wà lórí ẹ̀rọ ayélujára o, òun náà lẹ̀ ń wò ń wo. Kódà lẹ́tà ọ̀hún ní ìbuwọ́lù èyí tí orúkọ Ọ̀ọ̀ni wà níbẹ̀ gan-an ni. Eléyìí mọ̀ ga o, ee ó tó báyìí. Ó dà, wọ́n ní ààfin Ọ̀ọ̀ni fèsì lórí ẹ̀sùn jìbìtì. Wọ́n ní Ọ̀túnba Moses Ọláfàrè tó jẹ́ adarí ètò ìròyìn ní ààfin Ọ̀ọ̀ni, wọ́n ní wọ́n ti sọ pé irọ́ tó jìnnà sí òótọ́ ní ìròyìn tó lu orí ayélujára pa nípa kábíyèsí Ọ̀nìrìṣà. Ó ti ẹ̀dá àwọn fèsì tiẹ̀ èèyàn kan náà fi ẹ̀sùn pé ń wọ́ kéńgbà náà kàn kò kú fèsì dòní. Rasidi ó fèsì dòní, ó fi hàn gúngi ni ń mọ̀rú ọmọ Kódà wọ́n ní ọ̀gbágulé ti kó sọ́wọ́ àwọn oníjìbìtì tí wọ́n ń pe ara wọn ní Ọ̀ọ̀ni ní o. Wọ́n ní wọ́n ti lù wọ́n jìbìtì ní o, impersonating lélẹ́yìí o. Ó ní ó ṣeni láàánú pé ọ̀pọ̀ obìnrin ló sì tún kó sọ́wọ́ àwọn oníjìbìtì lórí ẹ̀rọ ayélujára, bí ààfin ṣe ti ń kìlọ̀ fáwọn obìnrin tí wọ́n sáàfẹ́ di olórí láàfin Ọ̀ọ̀ni pẹ̀lú tipátipá. Ah, eléyìí ní eléyìí lágbára o. Bí ó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe àṣà wa láti máa fèsì sí ìròyìn òfégè nípa Ọ̀nìrìṣà, àmọ́ ó ṣe pàtàkì láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí torí ọ̀pọ̀ olólùfẹ́ Ọ̀ọ̀ni tí wọ́n ń kọminú láti ìgbà tí ìròyìn ti jáde. Ṣùgbọ́n wọ́n ní arábìnrin náà, wọ́n ló sọ wípé ńgbà tí Ọ̀ọ̀ni kọ́kọ́ máa bóun sọ̀rọ̀, àìgbà tó ń kọ́kọ́ máa bá Ọ̀ọ̀ni sọ̀rọ̀, pé orí ẹ̀rọ ayélujára Ọ̀ọ̀ni lòun lọ, pé sàn kan náà kò tó bí ìṣẹ́jú mélòó kan síra wọn lọ ní pé òun pé video call ní Ọ̀ọ̀ni sì fi pé òun kí ó bá lè mú video call òun jáde, ó bá lè ní ẹ̀rí rẹ̀. Abára lóyìnbó ni ó yẹ ó gbọ́nú tẹ̀yìn, ó yẹ ó gbọ́nú kó sì tún gbọ́n lóde ni. Gbogbo àwọn ẹ̀rí òun ló yẹ ó mú jáde, fídíò, ẹ̀rí fídíò, ẹ̀rí wípé receipt kan, receipt ṣe é ṣe àyídáyídá rẹ̀. Wọ́n lè mimic àti mimic Muyideen. Muyideen ti fẹ́ kó bá mi pẹ̀lú mimic. Wọ́n lè mimic, wọ́n náà mimic voice àwọn Muyideen oní mimic sọnù. Ó ga o, wọ́n tún ti gbé mimic dé ààfin Ọọ̀ni of Ifẹ̀ báyìí o. Tí wọ́n mimic ohun àti receipt ní o, wọ́n ní kì í ṣe Ọ̀ọ̀ni o. Wọ́n ní Ọ̀ọ̀ni ò mọ nǹkan kan pa rẹ̀. Ọ̀túnba Ọláfárẹ́ sọ nínú àtẹ̀jáde tó fi síta pé dípò kí Fágbélé lọ iléeṣẹ́ ọlọ́pàá tàbí àjọ EFCC tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àjẹbánu láti rí ìdájọ́ òdodo. Àwọn ọmọ Nàìjíríà ya wèrè gan. Wọ́n ní ìbò ní lọ iléeṣẹ́ EFCC wọn náà lọ, ọ̀gá ọlọ́pàá wọn náà lọ. Wọ́n ní sẹ́ẹ̀ ti dá, wọ́n ní sẹ́ẹ̀ ti ṣáájú wọn débẹ̀ ní àwọn èèyàn sá. Ẹgbà ò ní gbọ́ odidi ọba ìlú irọ́ o. Ẹ má jẹ́ ká tẹnu àbùkù lu kínní yìí o. Àwọn èèyàn ti ń gbé oríṣiríṣi ìròyìn, wọ́n ti ń tẹnu àbùkù báyọ̀ ni látìgbà tí ìròyìn tó ti ń wá sí ayé. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, jẹ́ ká máa tàn mọ́lẹ̀ sí nǹkan. Ó ṣeé ṣe kán fi orúkọ Ọ̀ọ̀ni gbà. Èmi ò sọ pé mo wà ń bẹ̀ o, ṣùgbọ́n kì í sì ṣe pé mo fẹ́ gbèsè Ọ̀ọ̀ni lẹ́yìn, ṣùgbọ́n ó ṣeé ṣe kán fi bẹ́ẹ̀ yóò bá gbáàyàn, kò ní í ṣerú gbogbo eléyìí tá à ń sọ yìí. Ọlọ́run ó sì jẹ́ kọ́wọ́ tẹ̀ wọ́n, ó bá jẹ́ pé lóòótọ́ ni kì í ṣe Ọ̀ọ̀ni. N tá a fi ń sọnù tí mo fi wọ́n tẹnu mọ́ rí pé àwọn ọmọ yahoo yahoo Nàìjíríà yóò lẹ́yìn, kọ́lọ̀ ń ṣàánú wa o. Ó dáwọ́ ẹja kó mẹ́rin, ẹja mẹ́nu lé ìròyìn mi. Ìròyìn táwọn ọmọ mẹ́nu kan báyìí tó kàn nínú àkójọpọ̀ ìròyìn, ó ní tí ọ̀rọ̀ Ìdúmẹ̀, ìyẹn chief whip àná tí wọ́n ti lékò lórí oyè nílẹ̀gbìmọ̀ aṣòfin nítorí pé ó ń sọ̀rọ̀ sí ààrẹ Tinubu, tó sì tún jẹ́ lára àwọn ọmọ ẹgbẹ́ APC, pé kí ló dé tí Akpabio ṣe ń ṣe yán bí ọkà, pé ṣe bí wọ́n ní àgbàlagbà kì í ṣe láńgbáláńgbá, ṣùgbọ́n wọ́n ní àgbàlagbà tí ẹ̀ ń ṣe láńgbáláńgbá, ó tún ń tàka súfèé láì kọrin. Mo gbọ́dọ̀ eléyìí rí o. Ẹ̀ ta ló wá sọ̀rọ̀ yìí? Kì í ṣe Ìdúmẹ̀ gangan ló sọ̀rọ̀ o. Èèyàn kan ló bá Ìdúmẹ̀ sí agbẹnusọ̀rọ̀ pé bó o bá lè sọ̀rọ̀ dáadáa ò lè jà, ó lábúrò tó gbójú. Wọ́n ní ọ̀gbẹ́ni Saliu Mo Lukman, ó ní ó sọ̀rọ̀ yìí, tó ti fìgbà kan jẹ́ vice chairman fún North West fún ẹgbẹ́ APC, All Progressives Congress, ìyẹn APC, wípé òun ló ṣe agbẹnusọ tó lóun ó gbèjà Ndume, wípé kí ló dé tí Akpabio ń ṣe Ilé Ìgbìmọ̀ Aṣòfin gẹ́gẹ́ bí mínísítírì tó wà lábẹ́ Tinubu, wípé nítorí wípé èèyàn dìde gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, pé kí Ndume kó tó wọ inú iléeṣẹ́ ìgbìmọ̀ aṣòfin, kó tó di ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, wípé ó kọ́kọ́ jẹ́ ọmọ Nàìjíríà, ó sì lẹ́tọ̀ọ́ tó bá rí ní tí ò da pé kó sọ, pé nítorí pé èèyàn wá criticize, ó sì sọ síta wípé inú democracy láti bá yẹn, inú ìjọba àwa ara wa, ìjọba alágbádá ni wọ́n ti wọ́n ní àyè wà nígbà tí ìṣèjọba ológun ni ààrẹ Tinubu ń sọ. Wọ́n ní abájọ pé bóyá nítorí ẹ̀ náà ni wọ́n ṣe fún láàyè kó mọ̀ rí ààrẹ, nítorí pé gbogbo ìgbà náà lòun náà mọ̀ sọ bí nǹkan ṣe rí Nàìjíríà, wípé à gbogbo ohun tí bó ṣe ń lọ Nàìjíríà yìí o, wípé ó tojú sóhun o, wípé kí ààrẹ Tinubu wá nǹkan ṣe sí o. Ọ̀rọ̀ yìí wáyé lẹ́yìn ìgbà tí ààrẹ àwọn senator yìí, Akpabio, tí ó ka lẹ́tà tí ẹgbẹ́ APC kọ tí wọ́n fi lé Ndume kúrò ní orí oyè chief whip, tí wọ́n sọ wípé ó ń dojú ti àwọn ní Nàìjíríà àti ní ojú gbangba táyà ní àgbáyé, pé gbogbo àgbáyé ló ń wò ó bó ṣe ń tẹnu àbùkù lu ààrẹ Tinubu, wípé ayẹyẹ lè bónílé jẹ kó bónílé mu, kó dọjọ́ kú kó yẹrí, wípé àwo nígbàwo ń gbọ̀wọ́, báwo ò bá gbáwo ń gbọ̀wọ́, àwọ̀ àtẹ àwọ̀ àfàyà. Ṣùgbọ́n Ndume yarí o wípé òun ò lérí kò mọ̀ sọ, ẹ̀ ń ṣèwà ìbàjẹ́, ẹ̀ ń ba gbogbo rẹ̀ jẹ́, wípé ti Buhari la rí tá à ń sọ, ẹ̀yin náà wá ń ṣe tiyín lábẹ́ ìjọba Tinubu, ẹ wá ní kó ń dákẹ́, wípé rárá o, òun ò lè mọ̀ dákẹ́ ńgbà tí kinsmen òun gan.
Táwọn jọ wá láti ilẹ̀ Haúsá, ìyẹn Buhari, pé òun sọ ṣégè lọ́rọ̀. Ó ṣe wá jẹ́ nísìnyí pé ṣé n tóun sọ ṣé irọ́ ni, pé Nàìjíríà ló ń ti rí gbogbo wàhálà yìí o, pé ti Nàìjíríà ló ń rírí o, pé kí nǹkan wọn ṣẹlẹ̀ kẹ́ẹ̀sì torí wípé òun jọmọ ẹgbẹ́ APC, ìtumọ̀ rẹ̀ ni pé òun ò lè sọ̀rọ̀, wípé PDP tó jẹ́ opponent gan, mélòó nú wọn ló ń sọ̀rọ̀ sókè, wípé ọmọ Nàìjíríà ni òun wà lẹ́yìn wọn o, wípé tọmọ àwọn tó rán òun níṣẹ́, wípé bọ́n ọmọ Nàìjíríà ṣe dìbò fún Tinubu náà dìbò fóun náà. Iṣẹ́ tí àwọn ọmọ Nàìjíríà rán Tinubu ní jẹ́ kò sì jẹ́ dáadáa. Iṣẹ́ tí àwọn ọmọ Nàìjíríà rán òun ní láti ṣe òfin àti láti ṣe àmójútó káwọn ọmọ ṣẹ́ẹ̀kì ọwọ́ Tinubu. Wọn ní káwọn wá fi ọwọ́ wẹ ọwọ́ nídìí ìbàjẹ́, wípé ọwọ́ Tinubu ò mọ̀, àwọn ò sì lè bá fi ọwọ́ wẹwọ́, torí ẹ̀ làwọn ṣe ń pariwo rẹ̀ síta. Torí Yorùbá náà ló bọ̀ wọ́n ní ẹjẹ́ àfọwọ́wẹ́wọ́ kọ́wọ́ lè mọ́. Ṣùgbọ́n bó o bá rè fọwọ́ wẹ ọwọ́ ẹni tí ọwọ́ rẹ̀ ò mọ́, pàápàá jùlọ tó ti kọwọ́ bọ̀dà tàbí tó kọwọ́ bọ ọ́ìlì dúdú, tí ẹ bọ́ ọnu, ọwọ́ rẹ̀ ò lè mọ́. Ẹni tí bá ń fọwọ́ fọṣẹ rẹ̀, ẹni tí bá ń fi ọṣẹ fọwọ́ rẹ̀ lọ́wọ́ àti omi táàpù tí ń rọ̀nù, ó ní kó rè mọ́ bá fẹ́ fọwọ́ wẹwọ́ o. Àìjẹ́ bẹ́ẹ̀ wò ó jẹ́ ọ́ìlì mò ń jẹ o. Ó dá o, ẹja kúrò nínú yẹn o, ẹja bọ́ sórí ìròyìn míì o. Ìròyìn míì tá a tún mọ́ mẹ́nu lé tí ń ṣe wá ń kàyéfì, ó dàbí ìgbà tí NEPA bá fún àwọn ọmọ Nàìjíríà náà ọ̀sẹ̀ kan ni o, tí wọ́n ń fọwọ́ ara wọn pe NEPA wípé ẹ wá múná yìí lọ, ó ti sú a. Ó ní ọ̀rọ̀ breaking news ti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin kékeré yìí o. Odidi 50%, ìdajì salary wọn náà làwọn ò fi ọ̀bẹ là nígbà téèyàn bá ń la cake birthday, wípé àwọn ṣetán láti fún àwọn ọmọ Nàìjíríà tí bí ń pa, tíyà ń jẹ́ o, wípé àánú àwọn ọmọ Nàìjíríà ń ṣe àwọn. Owó àbùná fi ṣàbù yín lálejò lẹ́yìn ìgbà tí wọ́n ti kówó jẹ tán. Oríṣiríṣi nǹkan ni wọ́n ti fowó yín ṣe, wọ́n wá ṣe ìrántí yín pé salary èyí, allowance tó pọ̀ tó lọ bíi mílíọ̀nù mílíọ̀nù mílí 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 mílí, wọ́n dé bẹ́ẹ̀ bù méjì. Ó ṣe wá jẹ́ salary náà bù méjì? Bóyá ní ìsìn láwọn àmọye salary wọn ìyún tó bá declare gbogbo rẹ̀. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, wọ́n wá sọ wípé 50% ó ti di discount o, ó ti di wàá mú tí ẹ bẹ̀ǹdà ń lò ó, wọ́n ló dọ̀pọ̀. Ó dá o, mo rántí báwọn ìyá wa ṣe mọ́ polówó gàrí ńgbà náà. Olóyọ gàrí olóyọ, wọ́n ní salary àwọn ti di gàrí olóyọ o, pé kẹ́ wá mọ̀ fọ̀bẹ́ bù. Wọ́n ní odidi oṣù 6 gbáko làwọn ò fi ṣe léyìí o. Wọ́n gbìyànjú o. Ẹ òun ní odidi oṣù 6 kan sáà dúró dègbà tí ààrẹ Tinubu ó fowó kún owó oṣù àwọn òṣìṣẹ́, bóyá owó tiwọn náà ó lè kéńkà, wọ́n lè rí ìdajì ìdajì tán fẹ́ bù fún àwọn aláìní yóò lè kún sọ́sọ́. Ṣùgbọ́n bí wọ́n ṣe wá fẹ́ fún àwọn ọmọ Nàìjíríà tẹ́bí ń pa ni ò tí ì yí àwa báyìí o. Bóyá inú ẹbí wọn náà ti bẹ̀rẹ̀, bóyá wọ́n sì kó lé àwọn àjọ kan lọ́wọ́ tí àwọn kan mọ̀ yọ directly láti inú owó wọn. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, wọ́n ní our salary 600,000 a month. Ah! Sàǹgbà fọ́, wọ́n parọ́ fún wa, 600,000 a month. Tí ẹ gbàgbọ́, ẹ̀yin èèyàn mi, 600,000? Gbogbo ń tà ń wá kiri látijọ́, network wa òde bẹ́ẹ̀, wọn kò sáré èèyàn sọye tí àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin gbà. Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré rèé o. Àwọn tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, àwọn àpàbí, àwọn yóò àwọn èèyàn lóye tí wọn ni wọn ráyè, wọn rojú ráyè àwọn tí fi ń pa Nàìjíríà. Wọ́n ní 600,000 làwọn ń gbà. Ṣé ẹ gbàgbọ́? Wọ́n wàá dá méjì, 300,000 wọ́n fẹ́ fún àwọn tí yà ń jẹ. Wọ́n ní, "I want to plead that we let go of 50% of our salary for a period of 6 months." Kalu ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní with each member paying 300,000 into a common purse. Common purse ibo? Common purse wa wọn ò gbọ́ rí. The legislative chamber will be contributing 180 million monthly to the federal government and 648 million for 6 months. Wọ́n ní federal government làwọn mọ̀ fún. Bí federal government ó ṣe wá pín, ah, ìròyìn gidi ni o. Ẹ mọ̀ jẹ́ ká bá a bá rí n tó dá ẹja mọ̀ sọ o, kó sàmọ́ dùn lórí ahọ́n, kó mọ̀ jẹ́ pé ẹnu dùn rò fọ́ nìkan. Eléyìí dá tẹ̀gàn ni lórí bí àwa máa gbé yín débẹ̀ ní bó bá ṣe rí làṣẹ máa ń là. Ìròyìn là ń kà fún yín, a sì ń yànnà náà. Bọ́ bá sì ṣe tó kù díẹ̀ káàtó, á mẹnulé, á tún yànnà náà, á fi síbì kan wa àgbèsẹ́yìn èèyàn kan o. Ìròyìn là ń fún yín, àṣètò bá a ṣe máa ń ṣètò ìjíròrò àti ṣètò lọ́sàn-án òní. Ṣùgbọ́n ìròyìn lélẹ́yìí wọn kàn máa fẹ́ tíkù yín, a máa fẹ́ fi àlàyé tíkù yín, ẹ̀yin náà lè rí nǹkan kọ sábẹ́ comment section. Ẹ gbọ́, ṣé ₦600, ṣé 600,000 náà ń gbà? Àwọn wo náà fẹ́ fún? Bóun náà ṣe pín? Ṣùgbọ́n ìgbésẹ̀ gidi ni wọ́n ṣe wá execute ẹ̀ báyìí tí ó dọ̀wọ́ àwọn tí yà ń jẹ láti mọ̀ o. Ó dá àwọn ẹja kó ń bẹ̀ nǹkan sáré dé Ọ̀ṣun. Wọn tí èrè nọ́mbà tán ní wọ́n jágbà ní Ọ̀ṣun o, tán ní àwọn èèyàn ti fi ń gba owó lọ.
Ó mọ̀ jẹ́ pé irú ohun tó ṣẹlẹ̀ náà nù sí Ọ̀ọ̀ni, téèyàn kan rè tán rè ń lo orúkọ Ọ̀ọ̀ni fi rè gbowó àwọn Nàìjíríà. Àlè yẹn yahoo yahoo ti pọ̀ jù náà. Àwọn ọmọ yín, à ń sọ fún yín, ìjọba ló lẹ̀bi o lọ́dọ̀ tèmi o. N tá a bá sì sọ, ẹ rí pé ẹ̀yin la identity yín wá mẹ́ẹ̀ bá ibi tí ìròyìn sì ti dé. Ọlọ́run ní ó jẹ́ kẹ́ ẹ lè rí kó kẹ́ ẹ lè rí orúkọ rà padà mọ́ o. À ń sọ fún yín, àwọn ọmọ yìí, Awólọ́wọ̀ ti sọ ó láwọn ọmọ tẹ́ ẹ̀ tọ́jú, àwọn tálákà tẹ́ ń fi ṣe yẹ̀yẹ́ yìí, tẹ́ ń fi pa yìí, ó láwọn náà padà bọ̀, wọ́n ń padà bọ̀ wá gbàjọba. Ó dẹ̀ já sọ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà lórí ìtọ̀sùn o. Gẹ́gẹ́ bá a ṣe rí nínú ìròyìn lórí ọ̀rọ̀ 700 million àti ẹ̀dùpẹ́ tí ò ju 700 million lọ náírà lòun nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní nígbà tí Gbóyèga Oyètọ́lá jẹ́ gómìnà, wọ́n ní ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n bu owó jáde páwọn ó ṣe títì. Wọ́n ní àwọn sì fẹsẹ̀ lẹ́tọ̀ọ́, àwọn wò pé títì mẹ́ta ń dà, ó yẹ káwọn lè fojú ara àwọn rí, káwọn mójú ara àwọn débẹ̀. Wọ́n ní nígbà táwọn wo ìwé tó fi bu contract jáde, wọ́n nígbà táwọn rí àdírẹ́sì ibẹ̀, àwọn tọ̀ ọ́ bọ́n ṣe tọ̀ ọ́. Nígbà táwọn mọ̀ dé títì tán ṣe, wọ́n láwọn rí pé ó dá, àwọn ṣe títì ilé. Làwọn bá tún gbé ìwé ẹlẹ́ẹ̀kejì jáde tó fi gbé contract ẹlẹ́ẹ̀kejì, làwọn bá tún gbé jáde wípé ẹ jẹ́ ká tún tọ ilé náà, títì kejì tí wọ́n náà ṣe. Nígbà táwọn ó tọ̀, táwọn ó lo Google Map àwọn débẹ̀, wọ́n ní títì alákọ̀ọ́kọ́ náà làwọn tún já sí. Làwọn wò pé ìsàlẹ̀ làwọn gbà wọlé lẹ́ẹ̀kan, òkè làwọn bá wọlé lọ́tẹ̀ yìí náà. Nàbà ló dáa o, àwọn ti fi ìdí eléyìí múlẹ̀, títí ẹyọ kan náà ní, ṣùgbọ́n ẹ̀ẹ̀mejì náà ṣe. Ẹ jẹ́ wá lọ wo tẹ́lẹ̀ kẹta tán náà ṣe ní iye owó kọ̀ọ̀kan, ní iye owó tó yàtọ̀ síra wọn náà ni o. Náà bá tún tọ̀, wọ́n ní ọ̀nà Àbújá làwọn gbàdé bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀gbẹ́ wóró sí wóró, títì kan náà làwọn já sí. Wọ́n láwọn pọ́tò òlu bẹ̀ ló jẹ́ káwọn mọ̀ ibi tó ti dá òlu. Wọ́n níbẹ̀ làwọn fi mọ̀ pé títì kan náà ni kòtò tá a rí nígbà tá a kọ́kọ́ wáyìí náà látúrí. Ẹ tó máa gbin ẹ̀gẹ́ sáàárín àwọn kòtò yín ní Nàìjíríà. Wọ́n ní the Ọ̀ṣun State Information, ẹ̀rí bá ń fẹ́ ìbòkún tèmi, nítorí wípé àwọn èèyàn tí ń àyájì wa, wọ́n sọ wípé ká máa fi ìbòkún lẹ́ẹ̀kọ̀ọ̀kan, á máa fi ìbòkún, ẹ mọ́ bínú. Wọ́n ní the Ọ̀ṣun State, èbó wa náà akọlà sóhùn yóò mọ̀ hàn ní èbó wa o. Wọ́n ní Ọ̀ṣun State Information Commissioner fún information, Alimi Kọ́lápọ̀, wọ́n ní òun ló sọ bẹ́ẹ̀. Ibẹ̀ láti wá gbé pé commissioner fún information ní Ọ̀ṣun yẹn, Alimi Kọ́lápọ̀, wọ́n lòun ló ti jáde òtọ́ sì bá iléeṣẹ́ ìròyìn Sahara Reporters sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé wọ́n ní ó yanilẹ́nu ọ̀rọ̀ tí agbẹnusọ gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun yẹn, gómìnà Oyètọ́lá Adégbóyèga, tó fi síta wípé àwọn ṣe ọ̀nà mẹ́ta, àwọn sì ṣe ní 700 million. Ó ní irọ́ funfun báláú ni o. Ó ní kò sí tó jẹ́ òótọ́ ń bẹ̀. Ó ní báwọn ṣe ń sọ̀rọ̀ yìí, títí ẹyọ kan làwọn rí. Ó ní kò pé mẹ́ta o. Báwọn èèyàn ṣe máa ń ṣe nú oríṣiríṣi títì náà máa ń ṣe lórí pépà, tó jẹ́ pé ẹ ní bá títì níbi tí wọ́n ṣe títì sí. Bóyá wọ́n ká títì ńlẹ̀ ni, bóyá wọ́n ti gbé títì lọ ní oko yíyá, bóyá títì sì ń yọ, bóyá tí àwọn mọ́tò ṣe ń gorí rẹ̀ ló ń yọ, kó yíyá. Àìmọ̀ eré èkó ń bẹ̀ òní kò dùn. Wọ́n náà ṣe títì, wọ́n ti ṣe títì bí ẹ̀mẹjọ lórí pépà tó ti gbowó ẹlẹ́ẹ̀mẹjọ, tó sì ṣe délẹ̀. Wọ́n ṣe nú ẹ̀mí, wọ́n ṣe dénú ara. Ó yà wá lẹ́nu o. Ṣùgbọ́n ní kété tí ìròyìn tó lu jáde, bẹ́ẹ̀ ni àwọn èèyàn gómìnà àná nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ń na ìka àbùkù sí gómìnà Adeleke wípé kí ló dé tó rè tú àṣírí àwọn, wípé tá ń rè sọ̀rọ̀ fún Sahara Reporters láì mọ̀ pé Sahara Reporters ló fi mú fílẹ̀, ló wá fífín ìdí kókò tí àṣírí fi tú o. Lẹ́yìn náà ni wọ́n gbéná ojú ẹkùn gómìnà Adeleke, ṣùgbọ́n àwọn ẹni àwọn ò sọ nǹkan kan fún Sahara Reporters yóò. Ẹ lọ bí Sahara Reporters ibi tó ti rí ìròyìn ibẹ̀, wọ́n ìfẹ́ kan tó àṣírí àwọn. Ó dá ìròyìn míì táwọn ọmọ mẹ́nu bá báyìí. Ṣé ti bá wa pín ìròyìn abẹ́ kan fìgbádùn sayọ̀ lọ́ntì? Ẹ bá wa tẹ share, ẹ jọ̀ọ́. Mo mọ̀ pé ẹ gbádùn rẹ̀, ṣùgbọ́n ẹ bá wa tẹ share. Ìròyìn ti bill fún ọdún 6 gbáko straight ẹ nísàn kan náà ni tí àwọn president Nàìjíríà àtàwọn governor tán máa lò lágbọ́ pé ilé ìgbìmọ̀ asòfin kékeré ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jíròrò lé lórí. Wọ́n ní ó sì ti kọjá first reading. Ìtumọ̀ ẹ̀ ni wípé wọ́n ti nà fẹ́lẹ́fẹ́lẹ́ sílé ìgbìmọ̀ asòfin fún àǹfààní láti jíròrò lórí rẹ̀, láti dà síwájú dà sọ́hùn, wípé kí wọ́n wá mọ̀ bóyá ọ̀rọ̀ iṣẹ́ jókòó tì láti jíròrò lé lórí. Wọ́n ní lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́ yìí, ìyẹn lánàá òde yìí, nílé ìgbìmọ̀ asòfin kékeré ni wọ́n ti bill síwájú wípé àwọn ti sọ táwọn lè sọ lórí rẹ̀ lórí Ìpele kìíní wípé kó mọ̀ re ìpele kejì, gẹ́gẹ́ bí ó ṣe wà nù ìwé òfin Nàìjíríà 1999 constitution tí wọ́n amend, wípé ọdún 6 olójúlé kan ilé kọjú sí mi, wípé olójúlé kan ilé kọjú sí mi kọjú sí ọ, pé kán yé lo duplex mọ́, twin duplex. Wọ́n ní twin duplex ní term méjì méjì tí àwọn ààrẹ ń lò àti àwọn gómìnà. Wọ́n ní kán darí wọn sílé kọjú sí mi kọjú sí ọ, tí ò ní sí wípé wọ́n ń fi owó ṣòfò mọ́, wọ́n tún ń padà wá ní ẹ̀yìn ọdún 4, wọ́n tún wá ń tún àwọn ìdìbò ṣe, pé gbọ́mọ wá kí ni o, owó ní ná ni, pé bẹ́ẹ̀ náà ni yóò wà fún àwọn gómìnà, bẹ́ẹ̀ náà sì ni kò yọ àwọn alága ìbílẹ̀ lẹ́ o. Wọ́n lélẹ̀ yóò dá o. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà náà ti ń fèsì wípé ó dáa bẹ́ẹ̀, wípé kò sí tó fi ń ṣe èèyàn. Bẹ́ẹ̀ náà ni ìkan nínú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin náà, wọ́n ló sọ̀rọ̀, wọ́n ló sọ wípé ìdí tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin wọ́n fi gbé bill síwájú ìjíròrò ni wípé owó tí Nàìjíríà, ìjọba Nàìjíríà ná sórí ètò òdìbò, wọ́n ló ti pọ̀ jù. Wọ́n nígbà tí àwọn sì ṣe àmúyẹ, àwọn ṣe ìwádìí, àwọn ṣe ọ̀fìn tó tó àwọn lórí ẹ̀. Wọ́n ní lẹ́yìn ìwádìí àti ìfimúfínlẹ̀ tó gbòòrò, wọ́n ní owó tí àwọn ọmọ dínkù, iye owó tí wọ́n fi ń ṣe ìdìbò Nàìjíríà, wọ́n ní yóò dínkù gan-an gidi ni. Kò sì ní sí wípé àwọn tó ń tún ìdìbò ṣe lẹ́yìn ọdún mẹ́rin mẹ́rin. Wọ́n ní eléyìí ni èròǹgbà àwọn o. Wọ́n ní káwọn ọmọ Nàìjíríà mọ́ retí kan fojú lọ́nà pé tí bill bá ti kọjá second reading, tó sì ti ń dé third reading, tó ti ń gbẹnulé, wọ́n ní ló bá kú public hearing náà bá tì síta ìgboro ayé sáwọn ọmọ Nàìjíríà fẹ́. Wọ́n ní n táwọn ọmọ Nàìjíríà bá sọ ní ó dìfà bóyá àwọn ó sign ẹ̀. Wọ́n ní báwọn Nàìjíríà bá sì ti fọre, tí fáwọn bá fọre lórí ẹ̀, táwọn sì ti gbé dé ọ̀dọ̀ ààrẹ níwájú orí tábìlì ààrẹ, wípé tí ààrẹ náà sì ti fọwọ́ sí, pé ló bá tán, pé ló bá di ṣíṣe o. Ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí, ó ní ti iye ọmọ Nàìjíríà tí ìròyìn kan ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n lọ ṣàtìpó, wọ́n lọ wá asylum, wọ́n lọ sílùú òkèèrè láti lọ di ọmọ onílùú. Wọ́n níyà ń jẹ́ àwọn ní Nàìjíríà o. Wọ́n rè béèrè fún ìwé ìgbélùú, wọ́n lọ sí ọ̀dọ̀ ìjọba, àwọn tí wọ́n níwèé láti wọlé tán wá ń bẹ̀bẹ̀ wípé ìyà ń jẹ́ àwọn ẹ̀mọ́. Àwọn ìdí táwọn filẹ̀ náà nù bẹ́ẹ̀ bá lè seek asylum ní ìlú onílùú, ó gbọ́dọ̀ ní ìdí wípé ẹ̀mí ẹ̀ wà nú ewu. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n lọ fìdí ẹ̀ múlẹ̀ ní abẹ́ ìjọba Buhari. Wọ́n ní gbogbo ọdún 8 tí Buhari lò, wọ́n ní gbogbo àwọn ọmọ Nàìjíríà tán rè sàtìpó. Ààrẹ Tinubu náà ti sàtìpó rí nígbà tí Abacha ń lé kiri, ológun tán lé wọn kiri láyé Tabiola nǹkan kan June 12. Àwọn náà ti jẹ díẹ̀ nù ìyà yìí. Ó kàn wá yà wá lẹ́nu tó jẹ́ pé wọ́n ṣe wá dórí oyè ní ìsìn, wọ́n ṣe bàlábù, nítorí àwọn náà jẹ́yà democracy. Ààrẹ Tinubu, àwọn náà ti rè sàtìpó rí, tán sá lọ fún Abacha ń gbà náà. Ò ní sá ayédáadé ní ìsìn ni. Wọ́n ní iye àwọn ọmọ Nàìjíríà lábẹ́ Buhari tó wá ìwé ìlú òkèèrè láti di ọmọ ìlú onílùú, láti di ọmọ ìlú òkèèrè tí wọ́n fẹ́ dìnnà Nàìjíríà, wọ́n ní wọ́n tó 600,000 ní gbogbo àwọn tán rè seek asylum ní Canada ní o, ní USA ní US. Mọ̀ páwọn yẹn, àwọn máa ń ní àkọọ́lẹ̀ tó dán mọ́rán wípé Nàìjíríà ló ti ń bọ̀, àbí kí nìdí tó ṣe ń bọ̀, tó ṣe fẹ́ wá wọ ìlú wa? Ìmí à ní Boko Haram ń lé àwọn, ìmí à sọ wípé religious kìíní kan ni, ìmí à sọ wípé ọkùnrin sọkùnrin ni òun ṣe, wípé Nàìjíríà ò sì fààyè gbà. Oríṣiríṣi ìdí náà mọ́ tender wípé báyìí kàṣà. Ẹlòmíà ní brutality, police brutality, ẹlòmíà oríṣiríṣi ni àwọn ìdí tán máa ń múlẹ̀. Àti ẹ̀gbọ́n tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní Nàìjíríà, ìyẹn Òdẹ́yìn, tán sọ lọ́jọ́ kan wípé ọmọ Nàìjíríà kan ní Canada kọ́hún àbí UK pé ló bá tẹ àtẹ̀jíṣẹ́ sí orí ẹ̀rọ ayélujára àwọn wípé kàn jọ kàn declare wanted. Náà báwo pé kí ló ṣe, àwọn ò mọ̀ rí sóòsẹ̀ ní ebi ìlú èbó ló wà, bó láti declare, àwọn aráàlú èbó ló lè declare wanted. Ló bá ní àìrọ́, báyìí kàṣà báyìí káwòdì, òun fẹ́ gba ìwé ìlú ibi tó ń wà òun ni. Wọ́n sì ń béèrè ẹ̀rí wípé ẹ̀mí sẹ́mi ń wà nínú ewu, kí ló ṣẹlẹ̀? Lòun wá parọ́ fún wọn wípé àwọn ọlọ́pàá ń wó òun o, wọ́n ń wá òun nítorí pé ajìjàgbara lòun, àti wípé lára EndSARS tó ṣẹlẹ̀ ńgbà náà, wípé orúkọ òun wà lára àwọn tó ń wà náà. Wá ní ó dà, ẹ̀rí dà sábà publish orúkọ rẹ̀ sínú ìwé ìròyìn ni, àbí tí ẹ fi nǹkan kan hàn wá, àbí petition kan ká lè mọ̀.
Wọ́n ní ló bá tẹ àtẹ̀jíṣẹ́ sórí ẹ̀rọ ayélujára ọ̀gbẹ́ni Udeyin, Officer Udeyin, ẹ̀ mọ́ bínú. Wọ́n ní Officer Udeyin bá rí ní bá rẹ́rìn, òun náà ló gbọ́n àgbọ̀ ló sọ fúnra rẹ̀ wípé ọmọ Nàìjíríà kò sí tán léṣe tó bá ń wá ìwé ìgbélú onílùú, ẹni tí àti jẹ ẹ̀yà ò jẹ́ ọlọ́gbọ́n tàǹtísà rẹ̀ ẹ̀ ń bá ń bọ̀ láti Nàìjíríà, ẹ bá lè survive Nàìjíríà, kò síbi tí ò ti lè survive, kò sí abẹ́ òrùlé ìlú tí ò ti lè survive. Wọ́n ní kì í ṣe Nàìjíríà nìkan, wọ́n ní Kẹ́ńyà náà, àwọn náà wá tìpó, wọ́n ní wọ́n pọ̀ lọ jaburata báwọn ẹni tí àwọn èèyàn ń pè ní jápanu. Ẹlòmíà rè kàwé, ṣùgbọ́n ó bá kàwé tán, kò ní fẹ́ padà sílùú, yóò yà á lọ declare ara rẹ̀. Ẹlòmíì gan ju passport ẹ̀ nù. Kọ́ ló ń ṣàánú wa. Ó dẹ̀ ẹja kúrò lórí ìyẹn o, ẹja mú ẹnu lé ìròyìn míì. Ìròyìn tá a mọ̀ mẹ́nu lé báyìí, ó ní tí ààrẹ Tinubu tá a gbọ́ wípé World Bank, ìyẹn báńkì àgbáyé, wọ́n ní wọ́n tún ti approve $751 million míì o. Ah, eléyìí mọ̀ gàwá sáà ń yáwó kiri, wọ́n sáà ń yáwó, bẹ́ẹ̀ náà là ń ná, là ń bujẹ́ budanu bujẹ́ budanu náà fi ń ṣe. Wọ́n ní wọ́n tún ti fún wọn ní owó míì o. Ní àwọn èèyàn wá ń béèrè pé kí ẹ tún fẹ́ fowó ṣe o? Ẹ ti gbà pé wọ́n máa fún àwọn ọmọ school lówó, wọ́n máa bẹ̀rẹ̀ sí fún àwọn ọmọ school lówó nísìnyí, ẹ̀yáwó àwọn ọmọ school wọ́n máa bẹ̀rẹ̀ sí fún wọn ní ìsìn, ṣùgbọ́n ọmọ Nàìjíríà náà ni ó forí kó. Ààrẹ Tinubu sì ti ní kí ẹ̀yin ọmọ Nàìjíríà fọkànbalẹ̀, owó táwọn ìyá àwọn ò lò dáadáa o, nkí àwọn ló wà, ṣùgbọ́n orí yín làwọn ò fi lò, orí yín làwọn ò fi fa àgbọ̀n òun o. Ó dáa o, ààrẹ Tinubu tún ti yá, ìjọba ààrẹ Tinubu tún ti yá 751 million mí o, dollars ní o. Ẹ máa ń transfer ẹ̀ sí owó Nàìjíríà, kẹ́ ẹ mọ iye tó kámọ yóò jẹ́, ẹ bá ń kọ́ sábẹ́ comment section. Bẹ́ẹ̀ náà sì ni kò yọ àwọn ẹgbẹ́ NNPC náà lẹ́ o. Eléyìí tí ẹ ti fẹ́ dìjà, ó fẹ́ dì sọnù, nítorí wípé Mẹ́lẹ̀ Kyari ó mẹ̀lẹ̀mẹ̀lẹ̀ ẹ ó mẹ̀lẹ̀ pa owó sáà ní wàgbárí rẹ̀ bí sí ń dán. Wọ́n sọ wípé owó táwọn tí ẹ̀ wá fẹ́ lọ yá báyìí, ó tún ju ti ìjọba lọ. NNPC, wọ́n lọ yá $2 billion. Ibi tán ti wá yá wọn sọ, ó sì sọmọ́rọ̀ lọ́jọ́ sí ó láwọn ò yàwó kí wàá náà yáwó fún. Ó ní ṣe bẹ́yìn náà lẹ́ní káwọn increase output àwọn fẹ́ mọ́ ṣe
350,000 barrel
per day epo rọ̀bì táwọn fẹ́ mọ́ gbé síta, wípé nídìí èyí àwọn nídìí owó. Ẹran tí pa amúròyìn wà fún yín wípé láti bí ọdún mélòó kan sẹ́yìn ní ìsìn, wọ́n ṣe nǹkan kan bẹ̀. Epo rọ̀bì nìkan náà ń gbé lọ́ta, wọ́n sì ń san billions of naira fún àwọn ọmọ àwọn òṣìṣẹ́. Wọ́n sì jèrè, wọ́n jèrè kí tí ẹ̀ ṣe èrè, ebi profit lèrè, àbí wò lè olóyìnbó ṣe ń pè èrè, profit àbí revenue tó ń generate. Èèyàn bá generate revenue tán, ebó lèyàn tó yọ ojú owó àtójú èrè. Wọ́n ní wọ́n ti ẹ̀ generate nǹkan kan, wọ́n sì ń san owó oṣù bílíọ̀n bílíọ̀n. Kí làwọn tẹ́ ń sanwó oṣù wá ń ṣe? Wọ́n tún wá fẹ́ yá báyìí o, wọ́n fẹ́ yá owó báyìí o. Wọ́n náà fẹ́ fi increase output àwọn. Òótọ́ sì ni wọ́n ti ní àwọn ó deliver. Èmi gbèsè wọn lẹ́yìn o. Ọmọ Nàìjíríà ní ó forí kó bó jẹ́ pé ọmọ Nàìjíríà tá à ń gbèjà náà, ìjà wọn ò ṣeé gbè. Ẹ̀ ń bá ti wà ní ìṣòro ìríran, wọ́n ti dí wọn lójú, wọ́n ti fi jújú bo àwọn ọmọ Nàìjíríà lójú. Àwa tá a wà ń ta la ríran kedere, la rí wọn. Ní òkùnkùn náà wà, wọn ò fẹ́ ká tiẹ̀ rí wọn gan, wọ́n fòkùnkùn bù wọ́n mọ́lẹ̀ Nàìjíríà ni. Wọ́n ní àwọn ọmọ deliver epo fún Dangote, epo rọ̀bì, crude oil. Wọ́n ní refinery Kaduna tó mẹ́nu dúró. Wọ́n ní ti Pọ́tà, wọ́n nínú oṣù tá a fẹ́ wọ̀, inú oṣù kẹjọ lòun náà ó dúró déédéé. Wọ́n ní ti Warri náà ó dúró déédéé. Ìtumọ̀ rẹ̀ ni wípé àwọn ó sì máa ta epo fún àwọn oníbàárà wọn ń ta. Europe ló pọ̀ jù nínú àwọn oníbàárà wọn. Wọ́n láwọn ó máa tepo fún wọn. Àwọn ò sì tún fẹ́ fọwọ́ aago sẹ́yìn ní Nàìjíríà. Àwọn fẹ́ mọ̀ tepo fún Dangote, àwọn tún fẹ́ mọ̀ supply epo sí àwọn refinery tí kò tí ì di tuntun sí, tí ó di tuntun, wọ́n ti dájọ́ mi sí. Wọ́n ní ìdí táwọn ti fẹ́ yá owó rẹ̀ mọ́ owó nǹkan, $2 billion, ó tún ju owó tí odidi orílẹ̀-èdè yá lọ́wọ́ World Bank lọ. Ibo lẹ ti wá yáwó yìí? Wọn gbàgbọ́. Èló lẹ yá? Èló ni wọ́n fi lé? Èló ní interest tẹ́ mọ̀ san? Bó lẹ́ ṣe mọ̀ san? Ó yẹ kán yẹ ojú ọ̀gbẹ́ni, kán yẹ ọwọ́ rẹ̀ wò, kán yẹ ojú rẹ̀ wò, kán yẹ inú ọpọlọ rẹ̀ wò. Àní táwọn bá tí ì yẹ NNPC wò, Nàìjíríà ò lè dáa, torí nǹkan ṣoṣo, nǹkan epo rọ̀bì kan ṣoṣo tí Nàìjíríà gbójúlé náà nù. Ibẹ̀ sì ni corruption. Ibo ni corruption sòdò sí jù tẹ́lẹ̀? Ibo ni ó sòdò sí jù nígbà tó yẹ pé CBN gan corruption bẹ̀ gbáǹkọ́ gbé dìtàn sí fẹ́ yọwọ́ ọ̀gbẹ́ni ìwò kò tí ì yé mi.
Bóyá sì ń dẹ́ni, bóyá ti dẹ tàkúté lẹ̀ fún, bóyá ń dẹ́ni, kò yá o. Ó dá ìròyìn táwa máa fi kẹ́yìn ìròyìn ńlẹ̀ lónìí, táwa máa fi káde ìròyìn ńlẹ̀. Ó ní ti ẹ̀yáwó ẹ̀yáwó sáà ní gbogbo ìròyìn tá à ń mú wá fún yín lónìí. Ó ní ti àwọn ọmọ school tó sọ wípé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní san owó fún wọn o, ìyẹn àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ máa yá lówó ní Nàìjíríà. Imagine, wọ́n yá owó tún fi yá àwọn èèyàn lówó. Kí ni irú ayé wo la wá ní Nàìjíríà? Ẹ lọ yáwó ń ta tẹ́ ń tan interest lé lórí, lẹ́tún wá fẹ́ máa fi yára ẹ̀ náà, lẹ́fẹ́ máa yá àwọn akẹ́kọ̀ọ́. Kò sówó lọ́wọ́ yín tẹ́ ẹ lè yáwọn èèyàn. Àmọ́ sí nǹkan o. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí gba ẹ̀yáwó láti ọ̀sẹ̀ tó ń bọ̀ o. NELFUND ló sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ fásitì àti àwọn iléèwé ẹ̀kọ́ gíga ní Nàìjíríà tó fi orúkọ sílẹ̀ fún ẹ̀yáwó láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ yóò bẹ̀rẹ̀ sí ní gba owó náà láti ọ̀sẹ̀ tó ń bọ̀ o. Àjọ tó mójútó ètò ọ̀hún, NELFUND, fi ìkéde síta ní Ọjọ́bọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ tó ń bẹ̀rẹ̀ sáà ètò ẹ̀kọ́ mìíràn, ìyẹn session míì àbí semester sí ni báyìí, ni yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gba owó ọ̀hún o. Nígbà tó ń sọ̀rọ̀, olùdarí àjọ NELFUND, Akíntúndé Sawyer, sọ lórí ètò kan lórí amóhùnmáwòrán Channels pé àwọn akẹ́kọ̀ọ́ yòókù tó fi orúkọ sílẹ̀ kò ní rí owó gbà títí di ìgbà tí ètò ẹ̀kọ́ sáà tuntun bá bẹ̀rẹ̀ ní ilé ẹ̀kọ́ wọn. Ìkéde ọ̀gbẹ́ni Sawyer, ọ̀gbẹ́ni òrùpẹ̀fẹ́ ní ọ̀gbẹ́ni Bobby, wọn ò kéde irú ẹ̀, wọn ò yá yẹn lówó. Wọ́n ní ìkéde ọ̀gbẹ́ni Sawyer wáyé lẹ́yìn wákàtí díẹ̀ tí ààrẹ Tinubu ṣe ìfilọ́lẹ̀ ètò owó ẹ̀yáwó yìí, Nigeria Education Loan Fund, NELFUND, nílùú Àbújá. Ó ní 170,000 akẹ́kọ̀ọ́ láti àwọn fásitì, ilé ẹ̀kọ́ gbogbonìṣe technical àti ilé ẹ̀kọ́ olùkọ́ni, ìyẹn NCE kọ́hún, polytechnic náà wà lára gbogbo nìṣe, ló fi orúkọ sílẹ̀ pẹ̀lú NELFUND, ṣùgbọ́n nínú wọn, 110, ìyẹn 110, ló parí ètò kíkọ̀wé bẹ̀rẹ̀ fún owó wọn. Láwọn yòókù òdèdè ẹ̀wọ̀n parí ẹ̀. Ọ̀gá àgbà àjọ náà sọ pé abala méjì ni àwọn lè jẹ àǹfààní ẹ̀yáwó náà pín sí o. Abala àkọ́kọ́ ni àwọn ilé ẹ̀kọ́ tí yóò gba owó ilé ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wọn tó kọ̀wé béèrè fún owó wọn, ní àwọn ilé ẹ̀kọ́ wọn làwọn ó kówó ìfún àwọn náà mọ̀ bọ́n ṣe pín. Ní abala kejì ni àwọn akẹ́kọ̀ọ́ fúnra wọn tí yóò gba owó ìwọ̀n fọwọ́ ara wọn, wọ́n tẹ́wọ́ gbà báyìí. Ọ̀gbẹ́ni Sọ́yà tún wá ṣàlàyé pé ètò ẹ̀yáwó yìí yóò fún àwọn Nàìjíríà láǹfààní láti ní adarí tó dáa àti ìmúgbòòrò ọrọ̀ ajé, wípé kì í ṣe owó tó fi mú kólóòsì o, ẹ̀rẹ̀ fi dá nǹkan lẹ̀ ní o, pé kẹ́ ẹ lè rérè jẹun. Lára àwọn àmúyẹ tí akẹ́kọ̀ọ́ tí yóò jẹ àǹfààní owó náà gbọ́dọ̀ ní, ó ní nọ́mbà UTME, èwo nù ná, JAMB nù àbí BVN àti NIN. Kò jù bá ń lọ. Ẹ̀rì ìyáwó, ẹ̀rì ìyáwó, ẹ̀rì ìyáwó, kẹ́yìn náà jẹ́ ń bẹ̀ nú ọ̀rọ̀ Nàìjíríà, àjọjẹ ní dùn. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Kò ní jù báyìí lọ́nú ìròyìn lónìí. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o, àtijọ́ jẹ ìròyìn tòní náà ni ó sì dùn lẹ́nu wa mọ̀ràn ìmọ̀ràn. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, àwọn àtàfẹ́jẹ́ náà kó àìbínú o. Ẹ̀ á tún fi ìpàdé sayọ̀ nínú ìròyìn tọ̀la láṣẹ Ọlọ́run o. Ẹ ṣeun ṣeun tẹ́ ẹ mọ́ bá wa pín, ẹ tún bá wa pín eléyìí o. Èmi tí yín tòótọ́, ọ̀gbẹ́ni Bobby. I love you, I love you, I love you.